Fathia Balogun àti Saheed Lari tí wọ́n arrive síbi ìnáwó wọn tí wọ́n ṣe ní òní. Ṣe movie premiere àwọn ló ń lọ lọ́wọ́. Àríbáwọn àti ọmọ wọn náà bí wọ́n ṣe wọlé ní grand style. Ọ̀pọ̀lọpọ̀ àwọn fans ni wọ́n ń kí wọn. A big congratulations to her. May 1st, abẹ́rẹ́ sí máa showing us cinema Ẹfúnroyè ní title, you love it. Ṣe Fathia náà ti ready ṣe in the industry. Our wonderful actress ní kudos to her. A rí àwọn Nollywood celebrities wa, Òmítọ́lá, Nínú Adémọ́lá, Fọlúkẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré ni wọ́n jáde síbẹ̀ láti support wọn. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé láti ọjọ́ yẹn wọ́n ti already ìpolówó fíìmù yìí tó dẹ̀ sọ wípé a máa nífẹ̀ẹ́ sí. If you are coming across our channel for the first time, ẹ tún máa bá wa subscribe. I appreciate it so much. A rí báwọn fans bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí celebrate wọn, tí wọ́n ṣe gbárùkù tí wọ́n fún iṣẹ́ wọn tí wọ́n fẹ́ premiere lónìí. Ah, àwọn òṣèré náà pọ̀ tí wọ́n jáde síbẹ̀. Ẹ̀yin tí mi, you will love it. Ẹ máa bá wa stay tuned for more updates. Ẹ tún máa bá wa follow. I appreciate it.
Ẹ̀sùn ló ṣe yín náà.
Where are we going, Big Sam?
Big Sam, where are we going?
Oga, stay away.
Ẹ̀sùn lọ́gbẹ̀dẹ̀.